Theophilus, ó yá, ṣàlàyé fún mi gangan bí ọmọbìnrin yẹn ṣe jẹ́.
Ó ti pẹ́ ní US gan o.
At this point, má lo ẹ fún mi mọ́, pè mí lórúkọ, fà mí nírùngbọ̀n.
To hell with you, to hell with your marriage, to hell with your husband. Kí ló ń sọ? Ẹ̀yin lẹ bà ayé mi jẹ́, ẹ̀yin lẹ jíyàwó mi, ẹ jẹ́ gba ìyàwó mi mọ́ mi lọ́wọ́. Ẹ àṣebẹ̀ṣe tó rèé, ẹ kọjá bẹ́ẹ̀ ṣe rí yìí.
Just because of a woman, má pè fàmí rárá, just a woman.
That is my life.
Àbí yóò lè.
Kò lè ṣeé ṣe mọ́ o.
Tí ò nídìí tó kọ̀ déédéé fẹ́ fi ọkùnrin sílẹ̀, ẹni tá a mọ̀ tó nice.
Àbí o.
You have to grow up and let the past be in the past.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ní mi ò ṣe mọ́.
I should let you go. I should let my wife go. I should let my life go.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.